Yorùbá bò wọ́n ní tí ènìyàn ò bá jalè, àá gbé ohun tó yẹ ẹ́. Èèyàn mẹ́ta di èrò kóòtù nítorí Maggi ìsebẹ̀. Emmanuel Akpan, ẹni ọdún 38 tó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ kan tó ń ṣe Maggi Terra ní ọwọ́ ti tẹ̀ lórí ẹ̀sùn pé ó jí Maggi tí owó rẹ̀ tó mílíọ̀nù lọ́nà 50 náírà. Bákan náà ni wọ́n tún mú Tasiu Aliu, ẹni ọdún 27 tó jẹ́ awakọ̀ tírọ́ọ̀kì àti ọmọọṣẹ́ rẹ̀ Usman Hasan tóun náà jẹ́ ẹni ọdún 48. Nígbà tí àwọn ọlọ́pàá kó wọn lọ sí kóòtù májísrèétì tó wà ní Ìkẹjà nípìnlẹ̀ Èkó, agbèfọ́ba Inspector Odugbo Innocent ṣàlàyé pé ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2023 ni àwọn olùjẹ́jọ́ hùwà náà. Gẹ́gẹ́ bí Innocent ṣe ṣàlàyé, ṣe ni Emmanuel lọ sí iléeṣẹ́ wọn tó wà ní Engineering Close, Victoria Island, tó sì gbé páálí Maggi 3,000 tí àpapọ̀ owó rẹ̀ jẹ́ mílíọ̀nù lọ́nà 50 náírà eléyìí tó ní òun kó lọ sí ìpínlẹ̀ Kaduna. Inspector Innocent sọ síwájú sí i pé ìwà tí àwọn olùjẹ́jọ́ náà hù ní ìjìyà lábẹ́ abala 313 àti 411 òfin ìwà ọ̀daràn ti ìpínlẹ̀ Èkó ti ọdún 2015. Nígbà tí wọ́n ń ka ẹ̀sùn ìgbìmọ̀pọ̀ hùwà búburú àti olè jíjà tí wọ́n fi kàn wọ́n sí wọn létí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta sọ pé àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan àwọn rárá. Adájọ́ májísrèétì náà M.O. Pópóọlá fún wọn ní bẹ́ẹ́lí pẹ̀lú mílíọ̀nù 5 náírà àti onídùúró méjì fún ẹnì kọ̀ọ̀kan. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ sí ogúnjọ́ oṣù kẹta ọdún tí a wà ní inú rẹ̀ yìí. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.